Jẹ́ ká jọ fojú inú wo ìlú Benin níbi ọgọ́rùn-ún ọdún 16, ìlú tó ní agbára pẹ̀lú ètò ìlànà tó múnádóko. Ó lọ́rọ̀ nínú iṣẹ́ ọnà, àṣà àti ìṣe ìyún láyè ìgbà Ọba Ovonramwen Nogbaisi tí ó jẹ́ ọba ìlú Benin nígbà náà. Ṣùgbọ́n láyè ìgbà ọba yìí, ohun tó yanilẹ́nu kan ṣẹlẹ̀ tó yí ìtàn padà. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún Ààfin Ìmọ̀ fún tòní. Ààfin Ìmọ̀ fún tòní yóò máa dá lórí ọba ìlú Benin, ìyẹn Ọba Ovonramwen Nogbaisi lọ́dún 1897. Lọ́dún 1897, fàákájà tó wà láàrin orílẹ̀-èdè tilẹ̀ Bìrìtìkó àti ilẹ̀ Benin ló búrẹ́kẹ́ sí ju tàtẹ̀yìnwá. Àwọn aṣojú ilẹ̀ Bìrìtìkó ló sì gbìmọ̀ pọ̀ láti wọnú ilẹ̀ Benin lọ, eléyìí tó lòdì sí àṣẹ ọba. Ìjà bẹ́lẹ̀ láyé ìgbà náà, eléyìí tó sì gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣojú ilẹ̀ Bìrìtìkó. Ìṣẹ̀lẹ̀ yìí ló sì jẹ́ èyí tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Wọ́n ṣe ìkọlù sí ilẹ̀ Benin, wọ́n kó àwọn ohun èlò wọn, wọ́n sì dáná sun wọ́n. Wọ́n kó àwọn iṣẹ́ ọnà iyebíye tí ilẹ̀ Benin ṣe lọ sílẹ̀ Europe, eléyìí tí àdánwò sì dé bá ìṣèjọba tó lóòrìn tẹ́lẹ̀ láàrin ọjọ́ mélòó kan. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n mú Ọba Ovonramwen lẹ́rú lọ sí ìlú Calabar, eléyìí tó jìnnà réré sí ìtẹ́ rẹ̀, eléyìí tó sì jìnnà sí àwọn èèyàn rẹ̀ títí tí ó fi dolóògbé lọ́dún 1914. Ìyọkúrò nípò rẹ̀ yìí ló fi òpin sí ìṣèjọba olómìnira ní ìlú Benin, ó sì jẹ́ ìbẹ̀rẹ̀ ìṣàkóso ìjọba amúnisìn ní agbègbè náà. Pẹ̀lú ìyọkúrò rẹ̀ àti ìborí náà, ìtàn Ọba Ovonramwen kì í ṣe ti àdánù rárá àti rárá, látàrí bó ṣe jẹ́ eléyìí tó sọ̀rọ̀ nípa ìfaradà àti ìdúróṣinṣin, nítorí Ọba Ovonramwen yìí ló dúró ti àwọn èèyàn rẹ̀ lásìkò ìṣòro àti lásìkò ogun. Lónìí, tí a bá ń sọ̀rọ̀ nípa ìfaradà ìlú Benin, a máa ń ṣe ìrántí ọba tí kò tẹ̀ fún àṣẹ kankan tàbí ẹnikẹ́ni. A ò ní rí jù báyìí lọ lórí Ààfin Ìmọ̀ fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún Ààfin Ìmọ̀. Títí ìgbà mìíràn táwọn aláǹfààní àti pàdé, káfíńrà tayọ̀ ká fi pàdé, ó dìgbà kan náà o.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. Aroye go package am well for you. No dolly zone, we dey bring fire. Creative spark wey your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show. Sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show. Sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show. Sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show. Sure you know, sure you know. From radio wave to social space, content wey dey blow like craze. Graphics promo, strategy too. Aroye go package am well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like craze. Graphics promo, strategy too.
There was a woman in the village, strong on the outside, but tired on the inside. Every morning she smiled, But every night, her body whispered, "I need help." Weakness, frequent sickness, low energy. She thought it was just stress. Until one day, she decided to fight back. That was the day she discovered Double Red Rose, CellGen 12. Not just a supplement, but a powerful blend of red antioxidant fruits and herbal extracts. From the first few days, something changed. Her strength began to return. Her skin started glowing again. Her immune system grew stronger. Her heart felt lighter. Her energy restored. Because Double Red Rose helps to heavy checkmark boost immunity. Heavy checkmark improve blood circulation. Heavy checkmark increase energy and vitality. Heavy checkmark fight free radicals. Heavy checkmark support heart and overall wellness.
And now,
she doesn't just wake up. She rises. Stronger, healthier, Your body is speaking to you.
alive.
Will you listen? Choose strength. Choose wellness. Choose Double Red Rose. Call or WhatsApp 0903 051 4637 /0708 512 6887. Sparkles Double Red Rose. Love more. Live stronger.
Ìrọ̀rùn dé o, ẹ̀yà ìrọ̀rùn ti dé. Carolink ló mú rọrùn tọ̀ yín wá o, ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀dẹ̀ ọmọ bíi ẹ̀dá ẹgbẹ́ ẹ̀gbẹ́ ńlá, Ọlọ́run má jẹ́ kó ń tọ̀hún sáré kú sórí asán. Báyé bá ti wá ń yí, ká máa bá yéyé, bí ìgbà bá ń yí, ká máa bá gbà yí, torí ẹni tí ò bá gbà yí, olúwa rẹ̀ á bá gbà lọ ni. Èyí ló jẹ́ máa ké sí gbogbo ẹni tó rí gbáláwo re kò gbọ́ mi lásìkò yìí láti máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Bọ́gọ̀ọ̀rọ̀ èèyàn ṣe ń pariwo pé ìlú le, bẹ́ẹ̀ làwọn kan rọ́nà gbé gbà. Ẹni tó ní plan A and B, àwọn gan tún wá plan C, torí pé àṣekúnlówó kí wọn náà má bàa wá káwọ́ bọ̀tán lásán. Máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la lórí bá a ṣe fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò, tẹ́rẹ̀ gọbọ yóò sì máa wọlé fúnni láì tàpá sí òfin. Iléeṣẹ́ Carolink ló ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọ̀fẹ́ sì ni. Lórí bá a ṣe ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò ní ó wáyé ní second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, nílùú Ìbàdàn.
07085126887.
Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí ńlẹ̀tọ̀ ìdánilẹ́kọ̀ọ́ wáyé, ọ̀fẹ́ sì ni, láago 10 òwúrọ̀, second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, Ìbàdàn.